QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio tá wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí yín. Ẹ rí i pé lásìkò ìgbà tí a bá rí nǹkan tí ó ń lọ nígboro, ẹ̀tọ́ wa ni láti fi tó yín létí kẹ̀dẹ̀jẹ̀ kí á sọ̀rọ̀ nípa ẹ̀. Eléyìí tá a gbé dé lọ́tẹ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ fuel scarcity tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́, pàápàá jùlọ tẹ́ bá jẹ́ ojúlówó ọmọ Nàìjíríà rere, tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan burúkú àbí nǹkan tí ò dá bá ń ṣẹlẹ̀ Nàìjíríà, tẹ́ ẹ mọ̀ pé kì í fi gbogbo ara dùn mẹ́yìn náà nínú. Mọ́mí wa Mrs Bọ́lájòkó Sanni, mo kì í pé káàbọ̀ sórí ètò. Mrs Bọ́lájòkó Sanni, ẹ mo rí i pé wọ́n ti wọlé, ọwọ́ iwájú ní ẹjọ́kọ̀ sí téńté. Ẹ káàbọ̀ sórí ètò, Mrs Bọ́lájòkó Sanni. Bákan náà mo kí mọ́mí wa Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, mọ̀mọ́ náà ti wà lórí ìlà. Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mí wa Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ bí àwọn yẹn bá ṣe wọlé, a máa fi tó yín létí. Mo sì ń bọ̀ wá kíyà ẹgbẹ́ wa o. Ẹ mọ̀ pé special greetings nìyẹn. Mo ń bọ̀ wá kíyà ẹgbẹ́ wa. Now, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, ẹ mọ̀ wípé ní àwọn àsìkò ìgbà tí nǹkan bá wọ́n ní Nàìjíríà, tàbí ká sọ wípé tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, lára àwọn ọ̀nà àbáyọ tàbí àtúnṣe tí èèyàn máa ń ṣe ń gbà míì, òun náà ni wípé tí nǹkan kan bá ń lọ nílùú, tí olúwẹ̀ bá rí i pé kò sí, a lè lu ìjọba, a lè gbá wọn létí. Ṣùgbọ́n tó bá jẹ́ ti pé ká fi ẹnu wa sọ̀rọ̀ lórí nǹkan tó ń lọ wípé a fẹ́ nǹkan báyìí, dandan ni ká sọ̀rọ̀. Wọ́n ń jà ní Iran àti Israel, epo wọn ní Nàìjíríà. Báwo ni lápá ọ̀dọ̀ tí yín? Ibi tá a fẹ́ lọ lórí ètò nìyẹn. A kí ẹlẹ́gbàá àgbà Mr Ayékòótọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Mr Ayékòótọ́ náà ti wọlé sórí ìlà. Níta fẹ́ gbéyẹ̀wò, ẹ dákun, gbogbo ẹ̀yin tó wáyé pé orí Facebook lẹ ti ń wò wá, ẹ tètè bá wa lọ sí Facebook yẹn kẹ́ ẹ má bá wa share program yìí, because ètò tó kan ti lé tó kó ni. Ẹ má jẹ́ kó jẹ́ pé ètò ibi tí wọ́n bá ti ń ṣépè nìkan, òun nìkan ni ẹ máa fi bẹ́ẹ̀ jókòó tì, tàbí kẹ́ ẹ sọ pé ẹ lẹ́ẹ̀ máa share dáadáa. Ọ̀rọ̀ ilé tí a fẹ́ sọ yìí, ó wà educative, a dẹ̀ tó máa, ó tún wà informative gan, ó dẹ̀ tó wà entertaining. So àfi kí ẹ try, tí ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí ìlà, kẹ́yìn náà bá wa share. Ìgbà tí mo gbọ́ pé epo tó ti wọ́n ní Nàìjíríà, mo dẹ̀ rí pé lára àwọn nǹkan tí ìjọba tó wà bẹ́ẹ̀ sìn tí wọ́n fi ń proud, ọwọ́ tí wọ́n fi ń sọ̀yà lọ́wọ́lọ́wọ́, ó ní pé ẹ ṣáà rí pé ńgbà tí Tinubu ti wà ń bẹ̀ o, wọ́n lè po wọ́n pé mọ́tò tòsí lé epo, epo dẹ̀ wọ́n. Ṣàdédé ni akàngbọ́ tí ìròyìn dẹ̀ kàn wá lára pé wọ́n ní epo tí wọ́n Nàìjíríà, pé kódà price epo yẹn tó ti lọ sókè. Oníkálukú ló bẹ̀rẹ̀ sí ní complain. Ibi tí à ń lọ lórí ètò gangan lọ́tẹ̀ yìí, òun nìyẹn. Ǹjẹ́ kí ló wá fa nǹkan tépo tí wọ́n? Report táwọn èèyàn fún mi ni pé wọ́n náà sọ pé ṣe bí ṣé mi ò gbọ́ pé wọ́n ń jà ní Iran àti Israel ni. Wọ́n ń jà ní Iran àti Israel. Ìbéèrè tí a máa bira wa léèrè, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ẹ bá jọmọ Nàìjíríà rere, ẹ̀yin náà bá wa dá sí i. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí, bóyá wàá là gẹ̀ẹ́tẹ̀ dáadáa, ẹ lè láǹfààní kẹ́yìn náà dá sétò, kẹ́ má sọ pé nígbà tí wọ́n ń sọ níbo ni, nígbà tí wọ́n ń sọ ẹ kàn ń gbọ́ ní ẹ̀dá sí i. Ṣé ìjà tó ń lọ ní Iran àti ní Israel, ṣé ó yẹ kó tó torí tí epo fi máa wọ́n ní Nàìjíríà? Ìyẹn làwọn kan tá a fẹ́ gbé yẹ̀wò. Kó tó di pé bóyá lọ, ẹ má gbàgbé nípa iléeṣẹ́ tí a ti máa ń polówó fún yín, iléeṣẹ́ OEA Herbs. A ti ṣàlàyé fún yín pé níléeṣẹ́ OEA, ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn tó jẹ́ oògùn tó ń ṣara lóore, òun ni nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, tó dẹ̀ jẹ́ pé tẹ́ ẹ bá gbé lura, àǹfààní tó pọ̀ ó wà ń bẹ̀ fún yín. Ẹ já sáré gbọ́ polówó wọn. Tá a bá ti gbọ́ polówó tán, á wà tẹ́wájú lórí ètò. Ibi tá à ń lọ lórí ètò nìyẹn ò. DJ Babjé náà sì ń bọ̀ wá kí yín, ṣùgbọ́n àwọn nǹkan tó lè máa dí wa lọ́wọ́ tá a bá dé àárín méjì ètò, òun la ní ká kọ́kọ́ yọ kúrò. Kẹ́sì mọ́ gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ kan bẹ tá a gbé síwájú yín lánàá, ọ̀rọ̀ kan bẹ tí a sọ fún yín. Ẹ̀ DJ Babjé, òun náà ni ọ̀rọ̀ tá a sọ fún yín pé ilẹ̀ kékeré tí a sọ fún yín pé wọ́n fẹ́ tà fún wa, ẹni tó fẹ́ tà fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan táwa àti ẹjọ́ sọ, sùúrù ta ni kò fún wa, March 10 náà la ní kò fún wa. Àwa ti believe pé tó bá dásìkò ọjọ́ òbí, a máa sọ fún ẹ̀yin fans wa ò pé ilẹ̀ yẹn ó wù wá kára.
A fẹ́ build studio nìkan síbẹ̀, ilẹ̀ studio ní Ghana bíbá, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pa sọ fún yín pé owó yẹn ó pọ̀ díẹ̀, so agbára òde ká la ṣe rò pé ká tì sọ́dọ̀ ẹ̀yin fans, pé tẹ́yin fans bá lè ṣèrànlọ́wọ́ yẹn láti ra ilẹ̀ náà fún wa, àwa máa plan láti kọ́ fúnra wa.
Àwa máa kọ́
So a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa dá sí so far. Senior Prophetess Mama J láti United Kingdom, a dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Senior Prophetess Mama J, wọ́n ti bá wa dá sí. Mr Alaba láti UK náà, UK náà làwọn náà wà. Àwọn náà ti wọ́n ti bá wa dá sí. A dúpẹ́ gan lọ́wọ́ Mr Alaba láti UK. Bákan náà, mummy wa kan náà ń bẹ, Mrs ọ̀rọ̀ Alaba tiẹ̀ làwọn náà, but obìnrin làwọn, Mrs Muradeyo Alaba, àwọn náà tún bá wa dá sí, àwọn náà bá wa dá sí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn náà bá wa dá sí. So ibi tọ́rọ̀ dídúró yẹn, a fẹ́ support gbogbo ẹ̀yin fans wa. Ibi tá a bá, in fact, máa yẹn tètè wá pé wá DJ Babji.
Bàbá.
Ìgbà tó di lálẹ́ àná tèmi àti ẹ̀ ń sọ̀rọ̀, ó ṣàlàyé pé ọjọ́ tá a dá fóun ti pé, póun dẹ̀ mọ́mọ́ filẹ̀ fún wa ni. Ó ló mọ́mọ́ filẹ̀ fún wa ni. Ó wá sọ kinní kan lánàá pé ṣùgbọ́n tí a bá meet up, ó lànà tó wà lórí ilẹ̀ yẹn pọ̀. Ó ní tó wàá fẹ́ sọ ni pé tá a bá tiẹ̀ rí half,
Ká mú wa.
ká wá fún un ká lè mọ̀ pé A ti rà lọ́wọ́ òun.
Wà serious.
So ẹ̀yin fans wa, ẹ dákun, ẹ má jẹ́ kí kinní yẹn bọ́ mọ́ wa lọ́wọ́. I really need the location ibi tí ilẹ̀ yẹn wà. Ẹ jọ, ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ já sáré gbọ́ polówó lè ṣe OEA, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo yẹn jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ bá ti darapọ̀ mọ́ wa ní orí rédíò, pé kí ẹ máa bá wa share ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ẹ̀, torí pé ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò, ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ gbogbo èèyàn ni, national issue ni, because tá a bá ń sọ̀rọ̀ pé wọ́n ní epo wọn Nàìjíríà, wọ́n ní ibikíbi, gbogbo àdúgbò wọ́n lè po tí wọ́n ń sìn. Akíyà ẹgbẹ́ wa, akílọ́lì mama, akí matron wa, akí ginger, akí queen, akí God sent, akí mama rere, akí ìyá rere, akí mama olóyè rẹpẹtẹ. Tó lọ́lì mama, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun àná o, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọdún tó kọjá o.
Ẹ ṣeun o.
Tó lágbára Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá o.
Àmín o.
Ojú ò ní tì yín. Tó ibi tá à ń lọ nìyẹn lórí ọ̀rọ̀ pé epo wọn, epo wọn, epo wọn, wọ́n ń jà ní Iran àti Israel. Ìbéèrè tó kàn wá ń bẹ̀ tí a fẹ́ kájọ gbéyẹ̀wò, ẹlẹ́gbàá àgbà, mo rò pọ́n náà fọkàn bá ètò ìbọ̀. Ìbéèrè tí ó wà ń bẹ̀ tá a fẹ́ kájọ gbéyẹ̀wò ni wípé wọ́n ń jà ní Iran àti ní Israel, ǹjẹ́ nǹkan tó yẹ kó ní í ṣe pẹ̀lú pé epo wọn Nàìjíríà níbí? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà lè láǹfààní àti jáde kẹ́ ẹ sọ̀rọ̀ o. Kò ní dàbí pa ń sọ̀rọ̀ ẹ̀yin ò dá sí i. Tó bá pé bó ṣe yẹ kó rí náà nìyẹn, pé ìjà tí wọ́n ń jà ní Iran ó tó nǹkan tó yẹ kó fa kí epo wọn ní Nàìjíríà, torí pé lásìkò ìgbà tí wọ́n bá àmọ́ reason tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wàhálà bá ń ṣẹlẹ̀ lókè òkun, bí dọ́là ò bá wọ́n ní Nàìjíríà, epo máa wọ́n nígbà míì. So lẹ́nu ìgbà tá a tún gbọ́ pé ìjà ti Iran àti Israel tó bẹ̀rẹ̀, epo ní ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ pé ó tún ti wọ́n ní Nàìjíríà. Ìbéèrè táwa fẹ́ béèrè bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ nǹkan tá à ń tẹnumọ́ náà, ni pé ìjà tí wọ́n ń jà ní Iran àti Israel, ọ̀nà wo ló yẹ kó gbà láti fi affect àwa tó jẹ́ pé a ní epo ní orílẹ̀-èdè wa?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ń bẹ tó jẹ́ pé Iran làwọn ti ń ra epo, tàbọ̀n tó jẹ́ pé bóyá Israel ni wọ́n ti ń ra epo. Ṣé ń pè táwọn yẹn bá ló affect àwọn, a máa rí tiwọn gbọ́ pé ẹ mọ̀ pé ibi tán ti ń ra nǹkan ló ti bàjẹ́ yẹn. Ṣùgbọ́n irú orílẹ̀-èdè bíi tiwa tó jẹ́ pé àwa ní epo ní orílẹ̀-èdè wa, ǹjẹ́ ìjà tí wọ́n ń jà ní Iran àti Israel ṣó yẹ kó kàn wá? DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pàtí dé sórí ètò, torí pé ní abala àkọ́kọ́ yà àfẹ́ pẹ́ púpọ̀ jù. Èmi ni, èmi nìyẹn.
Ara mi ń gbà.
Ẹ má jẹ́ ọgbà.
A kí gbogbo ẹ̀yin ènìyàn pàtàkì.
Èmi nìyẹn.
Gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Èmi tún nìyẹn.
A kí àwọn tó ti ṣe birthday wọn lánàá.
Èmi nìyẹn o.
A kí àwa tá a máa ṣe birthday ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ẹ̀yin nìyẹn.
A wá dúpẹ́ lọ́wọ́ Lọ́lé Mama wípé wọ́n ṣe o, wọ́n kú gbogbo ìgbà wa.
Ẹ ní wọ́n ṣe ọdún tó kọjá, wọ́n tún ṣe tọdún yìí.
Ẹ ṣe ìtànà, ẹ ṣe tèní, ẹ tún a tún dúpẹ́ tọ̀ lálẹ́.
Èwo ní tọ́lá?
Mi mọ̀ pé alájò láìkí kí wọ́n máa dúpẹ́ ọ̀lálẹ̀.
Èwo ní tọ́lá tó fẹ́ máa dúpẹ́ lẹ̀?
Wọ́n á ní o fẹ́ máa mú mọ́sàjẹ́ lórí
Ẹbí ìgbẹ́ fẹ́ mú mọ́sàjẹ́ nìyẹn. Èwo wá ní tó ní ọpẹ́ tọ́lá?
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ìyá wa, a dúpẹ́ o, a dúpẹ́ ọdún tó kọjá.
Àwọn ẹbẹ mọ̀ pé orin kan bẹ tán máa ń kọ, àwa dúpẹ́ oore àná o, àtúndúpẹ́ oore ní lọ́wọ́ lóhùn tọ̀la. Ok, àwọn dákọ̀ tọ̀la lóòótọ́ o.
Ń gbọ́ gbọ́ náà.
Ń gbọ́ gbọ́, wọ́n dákọ̀ tọ̀.
Kẹ́lẹ̀ máa gbọ́.
Wọ́n dákọ̀ tọ̀la ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sẹ́dẹ̀mọ̀, a ti dúpẹ́ orí ọdún A dúpẹ́ tàná.
Oore ọdún tó kọjá, a dúpẹ́ tàná.
Ẹ sẹ́dẹ̀mọ̀ pé kọ̀ọ̀kan náà la tún wò lọ́ọ̀kan yìí.
Èwo nìyẹn náà?
Láàrin èmi àti yín, eyeball to eyeball, kánayọ kánayọ.
Ah, sọ̀rọ̀ tilẹ̀ kì í sáà ní èmi àti yín nìkan, àárín gbogbo.
Ẹ ló irọ́ sẹ́mọ̀ òun là ń wò lọ́ọ̀kan.
Wẹ́ adúpẹ́.
Òun ni adúpẹ́ tàná.
Adúpẹ́ ọdún tó kọjá.
Adúpẹ́ ọdún tó kọjá.
Ok, atúndúpẹ́ tọ̀la.
Òun ni sẹ́ni
ìtẹ́ mímbà ìtọ́la nìyẹn.
Tọ́lá nìyẹn.
Ok, àdúrà tá a kàn máa ṣe ni pé kọ́lọ́hún Elédùà Kó máa bá wa dúró ti Lọ́lí Màmá because àwọn nǹkan tó ti ṣe so far gan, in fact Wọ́n try gan.
kó ràn wọ́n lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ kí gbogbo àwọn ará ilé kan lè mọ̀ pé
Gbogbo ará ilé pátápátá ni mo kí.
Yanyan.
Láti orí ẹni tó ti bẹ̀rẹ̀ títí di ẹni tó kẹ́yìn, kò tẹ̀sẹ̀ ẹni tó kẹ́yìn, gbogbo wa pátápátá, ẹni wájú ni gbogbo wa. Mo wá fi ẹ ṣẹmọ̀ àti láàní pẹ́, mo fi Lọ́lí Màmá, ìyá rere, ìyá dáadáa, mo fi kí gbogbo ẹ̀yin ìyá tó wà lórí ìkànnì QH Radio yìí.
Ìyá nìkan lè fi ẹ fi wọ́n kí èmi.
Ṣé ìyá nìyí ni?
Èmi ò rò bóyá kẹ́ ẹ fi wọ́n kí èmi náà, bó ìdí tẹ́ fi wọ́n kí àwọn obìnrin nìkan ní dùn èmi, tí ń dùn mí gan nìyẹn. Ó yẹ kẹ́ ẹ fi wọ́n kí èmi náà.
Tẹ bá ti wáyé mi, ẹ wá lẹ ẹ wá
Ó ti yé mi, mo ti wá wáyìí ná.
Ẹ ti wáyé yìí.
Ẹ ó ti yé mi, àti àmọ́ bá ṣe ṣe gbà náà á padà wáyé lóbìnrin.
Mo wá fi ẹ tí bá ní kí n lo ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ fi wọn ẹlẹ́gbọ̀n ẹ lọ, ẹ ṣe rí ìdí tẹ́ fi lo ẹlẹ́gbọ̀n àgbà ni pé tá a bá ń sọ̀rọ̀ nínú fans tó jẹ́ pé wọ́n dúró tán.
Fans tó jẹ́ pé wọ́n dúró tí Wọ́n dúró tán.
Tán wà pẹ̀lú rédíò yìí tí wọn kì í shake.
Bẹ́ẹ̀ni.
In fact, tá a bá fẹ́ fún yẹn lámì ẹ̀yẹ, ẹlẹ́gbọ̀n àgbà náà máa gbà nínú àwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ni, mo wọ́n fi ẹlẹ́gbọ̀n àgbà.
Bẹ́ẹ̀ni, àwọn náà ní kẹ́ ẹ lò.
Bó tẹ̀ jẹ́ pé wọ́n máa ń ṣe kọ̀ọ̀kan tó máa ń dùn mí.
Kí ni?
Torí àwọn náà ni wọ́n mọ̀ pé góbẹ́gì òkè ló ń ru sí.
Torí pé wọ́n mú dáadáa, wọ́n mú dáadáa ni.
Àwọn nìkan ló mọ̀ pé góbẹ́gì.
Bẹ́ẹ̀ni.
Ọkàn wa ò sí mbẹ̀, ẹ mú làwa mọ̀ pé ó ń ru òkè.
Bẹ́ẹ̀ni, àwọn ẹ̀pá àwọn St Bottle Cathedral ní school tí wọ́n lọ.
Ó ti yé mi.
Àwọn náà padà sọ̀rọ̀ yẹn fún mi.
Ó ti yé mi.
St Bottle Cathedral.
Wọn ò tiẹ̀ rántí bóyá Pepsi àbí Coke ń ru òkè.
Irọ́ irọ́.
Àmọ́ mo fi ẹlẹ́gùn àgbà lọ́lá àwẹ̀ tá à ń gbà àti lẹ́ǹtì tá a wà, mo fi kí gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àdúgbò pátápátá, mo fi kí yín.
Àtàwọn ẹ̀gbọ́n inú ilé.
Mo fi kẹ́yìn aláàjì náà.
Ẹ mo tẹ́ lọ́rùn ẹ pẹ̀lẹ́gbọ̀n àgbà, ẹ máa dúró àwọn èèyàn ẹ mọ̀ ṣe rí sójà ṣe rí ọ̀rọ̀ radio station.
Bẹ́ẹ̀ni.
Sójà go, sójà come.
Bẹ́ẹ̀ni.
So tẹ bá wá rí àwọn kan tó jẹ́ pé Wọ́n wà pẹ̀lú wa.
wọ́n dúró tán.
Ok, ẹ̀yin ẹ worú Lọ́lí Màmá sìn pẹ̀lú gbogbo ọlá tí wọ́n ní, Lọ́lí Màmá dúró pẹ̀lú wa ni. Ara àwọn ìyá mi tó jẹ́ pé wọ́n ti wá rí tí wọ́n dẹ̀ sí mẹ́mọ́ ọdún wọn ń gbọ́ wa o, bẹ́ẹ̀ wọ́n bá wa participate nínú nǹkan tó bá jẹ mọ́ nǹkan ti rédíò mọ́.
Dáadáa.
So ẹlẹ́gbàá àgbà dúró tán ni.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣe. Ẹ Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé o.
Ọkọ̀ ra ọmọ jagun kí yín, wọ́n lọ kí ọkọ̀ ra mọ́ta, wọ́n ní báwọn kí yín ni.
Ọ̀rọ̀ wọn ti yé mi. Tó wà lọ́kàn mi mi ní sọ.
Ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni wọ́n á rọ́wọ́ wa through Iran.
Ẹ má sọ.
But ẹ má jẹ ẹ má jẹ ẹ má Nítorí bínú ṣe ń bí mi, mo ṣe fẹ́ sọ̀rọ̀.
Irọ́, irọ́. Irọ́, irọ́, ẹ má wulẹ̀, ẹ má tún wulẹ̀, ẹ má wulẹ̀ ṣe yẹn.
Kì í má ṣe yẹn.
Ìyẹn ò dáa.
Kò ní dọ́dọ̀ wọn Èmi náà kí wọn.
Ẹ bá ń kí yín ni. Ah, ah, wọ́n lọ́kọ̀ ra mọ́ta.
N fẹ́ fi ránì kí wọn.
Ẹ irọ́ o.
N má fi ránì Ẹ tológun tológun náà ní tẹ́lẹ̀.
Tológun tológun nìyẹn.
Ẹ odidi ẹ rí ntọ́ lọ fi tí tó ń kí wọn náà, àwọn kọkọ ra wọn.
Ṣé gbẹgbẹgbẹgbẹ ṣe ọkọ̀ ra mọ́ta wájú ìbú
Ó ti yé mi, ó ti yé mi. Mo kí gbogbo ènìyàn pátápátá wípé wọ́n kú dédé àsìkò yìí. Lágbára Elédùmarè, òkè òkè náà ni gbogbo wa máa máa lọ. A ti sọ pé pápá la fẹ́ ṣe ti alákọ̀ọ́kọ́ yìí. Láìpẹ́ láì jìnnà, ẹ̀yin tẹ̀ ń gbàwẹ̀, ẹ̀dẹ̀kú àwẹ̀ o.
Ah, ẹ̀yin ò gbàwẹ̀ mọ́?
Èmi ìgbà mi ìgbà mi ìgbà. Oúnjẹ àná ọdún àti bọ̀bọ̀ yóò tún máa yọ lé. Mi ò gbà, mi ò parọ́, mi ò gbà.
Ẹ dà, ẹ dà.
Agbára ògbé làìlátù yín náà là ń tẹ̀lé.
Làìlátù mi.
Bẹ́ẹ̀ ni, làìlátù yín là ń tẹ̀lé. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Tó ẹ̀yin aráalé, wọ́n ní bí iṣẹ́ ò bá pè ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Nǹkan tí a sọ fún yín pa gbé wá sórí ètò, ó jẹ́ nǹkan tó ń rú àwa lójú. Bó dẹ̀ ṣe ń rú wa lójú lápá ọ̀dọ̀ tí wàá ń bí, ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́dọ̀ tìyín ó lè má rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tá a fi sọ pé ẹ jẹ́ ká jọ fi òye gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀, kí ẹ dẹ̀ jẹ́ ká jọ rò wò wípé wọ́n ní epo tí wọ́n Nàìjíríà. Mo dẹ̀ pé ọ̀rọ̀ yẹn ti kúrò lọ́rọ̀ àdúgbò kan àbí bọ́yẹ́ nìkan nìyẹn ń ṣẹlẹ̀ sí. Ẹni tí ò bá ní mọ́tò tó fẹ́ repo sí, onítọ̀hún máa ní ọ̀kadà tó máa repo sí. Bí èèyàn ò bá ní ọ̀kadà, Nàìjíríà ò tí ì sí nínú ìlú tó ń lo iná 24 hours. Ẹni tí ò lo solar máa fi epo sínú generator. So one way or the other, kò sí bí ọ̀rọ̀ epo bí ò ṣe ní Bí ò ṣe ní kan oníkálukú.
kan oníkálukú.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn mọ́tò tí wọ́n ń ṣe tán, tí wọ́n jẹ́ commercial, àtàwọn èrò tó ń wọ mọ́tò, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń jà, látàrí pé tí onímọ́tò bá ra epo tó wọ́n, dandan ni kó fi owó lé owó ọkọ̀.
Ó máa fowó lé.
Tó ní mọ́tò bá ra epo tó wọ́n, àwọn èrò lè sọ pé rárá o, iye tá a wọ̀ lánàá kan yẹn, kó tó dìgbà àná tẹ́yìn wọ mọ́tò yẹn, epo lè má ti wọ̀n. Á bẹ̀rẹ̀ sí di pé ìjà ìgboro máa máa ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ onímọ́tò àtàwọn èrò tó ń wọ mọ́tò lọ́dọ̀ wọn. DJ Babji, tá bá ní àfojú wò, report táwọn èèyàn fún mi, àbí kí n sọ pé response wọn ni pé wọ́n ní ṣé èmi ò mọ̀ pé wọ́n ń jà ní Iraq, Iran àti Israel? Wọ́n ní so ìjà Israel àti Iran, wọ́n ní mo ṣáà gbọ́ pé wọ́n ti bọ́ǹbù refinery àwọn Iran. Mo ní à, refinery Iran àbí refinery ti Nàìjíríà? Wọ́n ní ti Iran. À, kò wá yé mi pé ebi tá à ń gbọ́ nípa ní epo ní Nàìjíríà ti wá, bó ni wọ́n ṣe wá bọ́ǹbù refinery ti Iran? Ó ṣe wá di nǹkan tó jẹ́ pé ṣé tán bọ́ǹbù ní Iran, ṣé Nàìjíríà ni ó jẹ́ ìyá rẹ̀ ni, àbí kí ni nǹkan tẹ́ ń tọ́ láti sọ? Wọ́n wá ní wọ́n ṣá bọ́ǹbù ẹ̀ pé so ìjà Iran àti Israel yẹn òun ló fa nǹkan tí kò fi wọ́n. Mọ̀ ní ah, topic tá a fẹ́ gbé yẹ̀wò lábala àkọ́kọ́, ẹja ọ̀rá gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan gbà yẹn kí a discuss lórí ọ̀rọ̀ fuel scarcity ní Nàìjíríà. Ẹja gbé yẹ̀wò tó ọ̀rọ̀ ní ẹ DJ Babji, ẹja fòye gbé ká fòye digest ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Àmọ́ kó tó di pé ẹ lọ, ẹ fi lọ́lì màmá kí mi. Ẹ kẹ ẹ lẹ ẹ pé èmi ti kí lọ́lì màmá.
Ọ̀dà.
Ẹ kàn ní ẹ fi lọ́lì màmá kí mi.
Mo fi ìyá àbèjì, mo fi kí yín.
Èmi nìyẹn, mo gbà bẹ́ẹ̀.
Ẹ ti gbà.
Ah, mo gbà bẹ́ẹ̀. Ẹ tẹ́ ẹ fẹ́ kí n sọ, èmi ò ní sọ.
Èmi ò ní kẹsàn kankan.
Ó ti yé mi.
Mi ò ní kẹsàn kankan.
Ó dá, mo ti dákẹ́.
Àmọ́ ló ní pápápá.
Ẹ máa bá wa ṣíà ẹ gbogbo ẹ̀yin tí ẹ bá ti wọlé sí orí ìlà bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ẹ Alájì, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi àtàwọn kan ti sọmọ ìgbà tí ẹ tẹ ní ẹ̀yin náà rí ibi tó ń já ràn yàn, mo jẹ́ kẹ́ mọ̀ wípé èmi àtàwọn kan gan àti argue ẹ̀ lórí pundit nbì kan ní orí.
Ok, ẹ ti argue ọ̀rọ̀ ẹ pẹ̀lú àwọn èèyàn kan tẹ́lẹ̀.
Pẹ̀lú àwọn èèyàn kan lórí pundit nbì kan.
Kí ló fa argument
Argument yẹn náà ni wípé ṣèjọba dà àbí ìjọba ò dà, lórí wípé tí nǹkan bá ṣẹlẹ̀ lókèrè, ó ń affect wa Nàìjíríà.
Ṣe ẹ̀ pé lásìkò ẹ̀ pé àgbọ̀rí kan sọ pé ìgbádùn kan ń lọ lọ́wọ́ nílùú èbó kó wá increase ìgbádùn wa Nàìjíríà.
Sẹ́rí gbogbo
Èyí tá a kan máa gbọ́ ni pé kinní kan ṣẹlẹ̀, dọ́là tí wọ́n, tàbí kan nìkan kan ṣẹlẹ̀ lókè òkun, epo tí wọ́n Nàìjíríà. So ìyẹn ló ń rú àwọn èèyàn lójú tí wọ́n fi ń sọ pé ah, lásìkò ìgbà tí wọ́n bá ń gbádùn nílùú èbó, àgbọ̀rí kan sọ pé ìgbádùn yẹn ti pọ̀ Nàìjíríà. Ṣé ó possible kí ìyà kan máa ṣẹlẹ̀ lókè òkun kó jẹ́ pé Nàìjíríà láti máa jẹ̀yà ẹ̀? Àti pé ṣé ó yẹ kó kàn wá ìjà tó ń jà yẹn, ṣé ó yẹ kó kàn á wá?
Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dàbí egún ìdílé mi, egún àrọ́mọdọ́mọ.
Ọlọ́mọ mọ̀ jẹ́ àárí. Ègún tó le jù nìyẹn.
Ọlọ́run má jẹ́ àrí. Àmọ́ Alájí àti wá rí.
Àwa jẹ́ ègún téèyàn mọ̀ ń pa ẹ̀. Àti rí.
Àti rí. Ọlọ́run níjà rí yẹn, ẹ gbàgbé ẹ, ẹ kì í bá pò. Àti rí. Alájì, nínú Báíbù, kí n kọ́kọ́ fi Báíbù Kí n fi ṣàpẹẹrẹ.
ṣe àpẹẹrẹ.
Wọ́n ní tá a bá ti lè délé ayé, tó bá bọ́mọ tuntun léni léni gbẹ. Ẹ mọ̀ pé kò tí ì dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yọ kan tó dáná òjú wípé ó pariwo síyàn létí lọ, ó ké wẹ́ẹ̀wẹ́ẹ̀ ní òde rẹ̀ bóyá ẹ jẹ́ ẹ̀ṣẹ̀.
Ariwo yẹn dẹ̀ normal.
Ariwo yẹn normal.
Ìyẹn normal.
Bọ̀ wọ́n wá ní ó tún ti wá ní ẹ̀ṣẹ̀ kan nílẹ̀.
Ah, ẹ̀ṣẹ̀ wo náà fẹ́ lọ́mọ tuntun ní?
Ẹ̀ṣẹ̀ wọ́n
Ẹ máa bá wa share ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Wọ́n ní ó ti inherit, ó ti, báwo ni wọ́n ṣe ń sọ inherit ní Yorùbá yẹn náà?
Ó ti jogún.
Ó ti jogún. Ó tún ti jẹ ọgbọ̀n gan pàápàá. Ó ti jogún ègún tó wà nílẹ̀ lórí Ádámù àti Éfà.
Ṣé ó tún fẹ́ kún jègún?
Èrò kò fẹ́ kún jègún. Wọ́n ní ègún yẹn orí gbogbo àwọn èèyàn ló wà.
Ah.
Ní tí wọ́n sọ nu Báíbù ni.
Ṣé kí ni èso apple tí wọ́n jẹ lọ́jọ́?
Tọ́nà jẹ tó jẹ́ pé àwọn lọ jẹ́ ìwé mi kọ́ o.
Ẹ kí ló wáyé kó yẹ ó kà wá.
Wọ́n ló kàn wá, wọ́n ló kàn ọmọ tuntun tó bá bí léni léni pé ó ti wà ńlẹ̀. Àmọ́ gbogbo property tí Solomon kó lẹ̀, gbogbo ìgbádùn tó gbá, gbogbo owó tó ní.
Ìyẹn ò kàn wá. Kọ̀ọ̀kan wá.
Alájì, mi ò rí bóyá sọ pé ó kan àwa rí.
Ìyẹn kò ṣẹlẹ̀ rí. Kódà chọ́ọ̀kì yẹn fi ń kọ̀ nǹkan lójú kìíní báyìí, èédú ọ̀kan wá.
Àmọ́ eégún àwọn Ádámù àti
Nǹkan bí ìyà bí ìyà, ìyà tí wọ́n bá jẹ kù, ìyẹn máa ń kàn yẹn.
lọ́bà. Òun mo fi sọ wípé nígbà tẹ ní tí mo sọ pé ègún àrọ́mọdọ́mọ.
Tí mo lọ́lọ́ má jẹ́ àárí lẹ́fílà àti rí already.
Àti rí already, ẹ̀já kì í bá pò. Ẹ rí sẹ́rí kankan wà ní ilé ayé yìí, kọ́lọ̀ kó ṣàánú wa ni. Ọ̀rọ̀ yín kan mo máa ń tẹ̀lé. Ọ̀rọ̀ yín yẹn ó ẹ ti sọ rí, mo dẹ̀ ní ó dàbí nǹkan tó ń ṣe wá gangan nìyẹn. Pé bá a ṣe rí ní Nàìjíríà lọ́lọ́run ṣe ń yan olórí fún wa. Bá wa kò dáa.
Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ní bẹ́ẹ̀ bá ṣe rí, irú olórí bẹ́ẹ̀ náà la máa fún yín. Ṣé àwa dà nìyẹn?
Alájì, àwọn kan ò dáa lóòótọ́. Irú àwa yìí, wọ́n kàn fìyà jẹ irú àwa yìí ni.
Ẹ̀rín yín pa mí gbà tẹ ní gbogbo àwọn property tán prophet fi lé ọkàn wa.
Kọ̀ọ̀kan wa.
Àfi ìyanu ẹ̀.
Àfi ìyẹ etí Ádámù àti Éfà tó jẹ, ìyẹ́ ẹ̀ ló kàn wá. Alájì, tá a bá wò dáadáa, kí ló kan Nàìjíríà lóòótọ́? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Gbogbo tó ń ṣẹlẹ̀, rògbòdìyàn, wọ́n ń ju bọ́ọ̀bù lọ́sàn, wọ́n ń ju mísà sósì, mísà sósì, ó kan gbogbo ará ayé ló kàn, ó kan Ghana tá a wà nú ẹ̀ yìí. Àmọ́ tabaníkà wò dáadáa, producing country ni wa, àwa là ń produce, àwa là ń, ọ̀dọ̀ wa ló wà.
Tí ó fa ìbéèrè tá a béèrè gan nìyẹn pé.
Ọ̀dọ̀ wa ló wà. Sẹ́rí kínní yìí, mo sọ wípé èmi àti àwọn kan ti fà á kó tó di pé mo dé studio. Kínní yìí ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa ní Nàìjíríà pé ó ṣe jẹ́ tí nǹkan bá ṣẹlẹ̀ ní outside,
yóò kàn wá.
Ọjọ́ tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ báyìí, tó ti bẹ̀rẹ̀ báyìí, ọ̀sẹ̀ kan kò ó pẹ́ ju ọjọ́ 2.
Kẹ́ ẹ tó níjọ́ kẹ ọ̀sẹ̀ kan sígbà yẹn, Atẹ́gùn ẹ̀ máa fẹ́ lọ́dọ̀ wa ní ṣá.
Wọ́n á ní dọ́là lọ òkè, wọ́n á ní ibi tó ti ń ju mísà, alájì, ibi tó ti ń ju mísà, wọ́n ò múná lọ o. Mi ì rò bóyá wọ́n múná lọ. Ẹ wo gbà tí Iraq, Ukraine àti Russia jà, Ó kan gbogbo wa, ó kan Nàìjíríà.
Àáfàá kan- àti Russia, bẹ́ẹ̀ ni.
Kí ni ti wa, kí ni ti wa pẹ̀lú tiwọn?
Kíní yẹn jẹ́ nǹkan tó.
Kí ni tiwa pẹ̀lú tiwọn? Láti ìgbà táwa àwa rè à ń bá Boko Haram fà, à ń bá jínigbé fà, kò kàn wọ́n ní kíní o, kò kàn wọ́n ní Iran o, kò kàn wọ́n ní US o.
Kódà kò gbàgbé kankan kan wọ́n pàápàá.
Kò kàn wọ́n Ghana o. Ó ṣe wájẹ́ táwọn bá ń jà, tó ń jagun tiwọn ló máa ń kun àwa. Ẹ̀dẹ̀ nígbà tí wà independent, Alhaji.
Ẹnìkan náà béèrè question yẹn, ó ní kí aláǹfààní pa àwa independent.
Sáàdẹ̀ wà independent ṣá.
Ǹjẹ́ àjà Nàìjíríà ṣó lè affect wọn ní?
Àní ṣó lè affect Togo?
Rárá o, kódà kò lè affect Kútọ́nù.
Kútọ́nù tó wà lẹ́gbẹ̀ẹ́ wa mẹ́ẹ̀tọ́ pé kẹ́ ẹ bá ti nọ́ọ̀sẹ̀ báyìí.
Ẹ̀ẹ́dẹ̀ gbogbo àti Kútọ́nù ti border tó ti border Kútọ́nù, ó affect wa Nàìjíríà.
Ó affect wa Nàìjíríà.
Torí wọ́n láwọn nǹkan tó ń kó wá láti ibẹ̀, wọ́n ní kò ráyè wọlé mọ́ngbà ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ náà wà independent. Ẹ sọ fún mi, báwo la ṣe wà independent? Òmìnira wo la wá gbà?
Wọ́n ń jà ní odidi Iraq. Kì í ṣe pé bóyá ẹ fún mi, kì í ṣe pé bóyá ẹ fún mi visa Iraq, mo lọ Iraq, mo lọ.
Iran.
I mean Iran, sorry. Kì í ṣe pé bóyá mo lọ Iran o, mo wà nílùú mi. Ẹni pé torí pé wọ́n ń jà ń bẹ̀, kí n tèmi? Àtijọ́ táwa ti ń bá Boko Haram fà, tá ti ń bá gbogbo àwọn ẹ̀fà, ṣó kan àwọn yẹn? Ṣé wọn ò rẹ́ran jẹ ní Iran? Ṣé wọn ò rí tòmátò lò? Ṣé wọn ò rí àlùbọ́sà lò lọ́hùn? Ṣé wọn ò rí so many things? But àwọn jà ń sìn ní Iran àti Israel àti America, ẹni ó affect àwa. Ẹni epo ní tí ò tiẹ̀ yẹ kó affect wa, epo tó jẹ́ pé tó bá di ọjọ́ kan níjọ́ kan, ó máa wà useless ní Nàìjíríà. Ìdí tí mo dẹ̀ fi ló fi máa wà useless náà ni wípé àwọn òyìnbó tá a believe, tá a gbójúlé, tá a gbọ́kànlé, àwọn náà ti wá, wọ́n ti ń ṣe nǹkan beyond the táwọn máa fi rely lórí epo nìkan. Nàìjíríà ni a ti rí iná 24/7, tá a lè boast iná 24/7.
Ẹnìkan ṣe wáàsí kan, nítorí bí wáàsí lòun ṣe ṣe, ó ní ìjẹ́ mọ̀ pé nínú àwẹ̀ yìí, ó ní gbogbo èèyàn ni wọ́n try láti ṣiṣẹ́ ládàá. Ó ní kódà àwọn ọlọ́pàá, bí wọ́n ṣe ya kọlọ̀rọ̀ sí tó, ó ní tí ẹ bá arrest àwọn èèyàn nínú àwẹ̀, ó ní wọ́n ṣiṣẹ́ ládàá. Ọ láwọn oníná nìkan ló jẹ́ pé èpè ní ẹgbà throughout.
Throughout, bẹ́ẹ̀ ni, Alhaji.
Bó ṣe sọ nìyẹn.
Alhaji, káàtẹ̀ sọ pé mò ń rá àwọn videos kọ̀ọ̀kan pé bóyá content ni, but tó tọ̀rọ̀ wà nù ẹ̀. Nígbà téèyàn bá ń gbàwẹ̀, tó ń gbàwẹ̀, tó jẹ́ pé ooru tún múnú lé ẹ̀dẹ̀ ní káwẹ̀ gan má káwẹ̀ má gbó, kò sí bó ṣe máa ṣe, àwẹ̀ máa gbó, àwẹ̀ máa gbó. Kánípò wà lẹ́sìn ni Ọlọ́run fàwẹ̀ rọ, Ọlọ́run fàwẹ̀ rọ̀yàn lọ́rùn ni iná wà tó yẹ pé kò ń kó jáde, á jókòó sínú ilé, á máa wo TV. Àmọ́ òru, òòrùn mú, òru wà, kò sí dán, kò sí kan. Tó bá tún wá ní káwọn tún jáde, epo tún ti wọ́n, epo fò fẹ̀rẹ̀, ó ti di thousand eight something láwọn ibìkan, àwọn ibìkan ní 1,300, àwọn kan ní 1,400, àwọn kan ní 1,500, àwọn kan ní 1,800 something fún 1 litre. Báwo la ṣe fẹ́ ṣe é? Báwo la ṣe fẹ́ ṣe é? Tabade béèrè pé kí ló fà á tó fi lọ òkè, àá sọ wípé ẹ wọ́n ń jagun bì kan ni.
Ó tiẹ̀ jẹ́ nǹkan tó máa ń dún yẹn.
Wọ́n ń jà ní Iran, ṣe wá kun Nàìjíríà, a whole country tó jẹ́ wípé ó ń produce epo. Kí àṣẹ àwọn ìlú míì tó kàn, àwọn yẹn a mọ̀ wípé wọn ò ní epo, wọ́n ń rà ní.
Ìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn bòmí tó affect.
Àwọn bòmí tó ń affect, tọ́ba ló affect Ghana gan tó mi ìrò bóyá affect Ghana. Ghana sì tepo wọn níbi nine something, bóyá fò fẹ̀rẹ̀, ó bọ́ sí 10 cedi, that's ₦1,000 láti 900 títí wá fò fẹ̀rẹ̀ láti thousand 800, 900, ó fò sí 1,300, 1,400 ń bò mí, 1,800 ń bò mí. Ah ah. Ẹ̀dẹ̀ la ní good government, kí ló kàn wá pẹ̀lú Iran?
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tá a bá dẹ̀rẹ̀ tí ó wò pé lápá ọ̀dọ̀ tòun kò sí nǹkan tó burú nínú kí epo ìjà Iran kó kan Nàìjíríà.
Kò sí.
Wọ́n lè fún wa ní reason tọ̀dọ̀ tiwọn. Ṣe mo ní àlè sọ tá a bá rí èèyàn tó jẹ́ pé lọ́dọ̀ tiẹ̀.
Torí èmi lójú ojú tèmi fi rí, èmi ò rí bí tí ó ti yẹ kó kàn wá ní Middle East lọ́nà Áfíríkà la wà o.
Normal.
Kì í ṣe pé bóyá àjọṣe ẹ̀ bọ́dà o. Tá a bá fẹ́ lọ Iran lẹ́ni eléni, àṣẹ lọ tò sí embassy wọn, tá a ṣe tún máa sanwó, tá a máa gba visa.
Wọ́n á tiẹ̀ tó deny.
Wọ́n á tún deny ní odidi Iran, ní odidi Iran wọ́n á tún deny.
Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ rédíò lọ́wọ́, mo rò pé tá à ń bá bọ̀, ẹ̀yin náà rí ẹ̀dẹ̀ ń bá wa fọkàn bá lọ. Ẹ rí i wípé Nàìjíríà ní tá a gbọ́ nípa àlépo, ọmọ kékeré gan mọ̀ pé Nàìjíríà lépo. Tá a bá wá lépo, tó bá yẹ pé lóòótọ́ bọ́n ṣe láà lépo lábá lépo, ǹjẹ́ ó wá yẹ kí wọ́n ju bọ́ǹbù wọn fúnra wọn ní kúkú ní Iran àti Israel? Ẹ dákun, Ṣé nǹkan tó yẹ kó ìwà lélẹ̀, kí ni ẹni send sí mi? Ẹjọ́ ẹ ṣàlàyé tẹ́ send sí mi. So ṣé nǹkan tí ó yẹ kó kàn wá ni?
Torí mi ò rí nǹkan tó yẹ kó fi kàn wá bọ̀. Tó bá wá jẹ́ pé ìgbádùn ni wọ́n ń gbádùn ní Iran, tí wọ́n ń jubilate ní Israel, tó jẹ́ pé Amẹ́ríkà ń fi ojoojúmọ́ ó fi ń há owó fún àwọn ọmọ ìlú ẹ̀ wípé wọ́n ti ṣe dáadáa o, dẹ̀ ń pé nǹkan àwọn ti ń lọ wájú o, ó ń lọ wájú, ó wà òkè o. Àwa a ò ní nípinnu yẹn, a ò ní nípin nínú ẹ̀, a ò ní ní anything láti ṣe pẹ̀lú yẹn. Àmọ́ tó bá ti jẹ́ bí ìyà bí ìyà, Nàìjíríà máa wà ń bẹ̀, Nàìjíríà máa wà nínú ẹ̀ ṣáá ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ká ní pé bá ṣe ń gbádùn làwa náà ń gbádùn ni, kò bá da pé à ìgbà táwọn náà jẹ́ gbádùn o, ó affect Nàìjíríà náà o. Kí dé ṣe affect tó affect? Ok, nsìn wọ́n sọ pé wọ́n ń jagun ní Iran ló ó affect wa. Àtìgbà táwa náà ti ń jagun, ṣe gbọ́ kí Iran sọ pé òun bọ̀ àgbèjà wa rí?
Àníkútọ̀ ní ò lè sọ bẹ́ẹ̀.
Àtijọ́ tá ti ń ja ìjà tiwa, ṣe é gbọ́ pé Iran sọ wípé ah, òun fẹ́ wá support wa rí? Wọ́n ní tó máa ń bí mi nú jù, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní North nígbà tí wọ́n ní wọ́n pa aṣíwájú àwọn kinní kan ní Iran.
Táwọn North sì ń tán protest.
táwọn Tán protest. Ṣé kò yẹ kójú ti àwa gan Nàìjíríà?
Ní ilé parọ́ fún yín, ọmọ àlè lẹ́lómi, torí tí èèyàn bá ń sọ ọmọ àlè, wọ́n pa leader kan ní Iran.
Iran.
Ẹ dákun, ṣé ẹ tún fẹnu pogun sí Nàìjíríà ni? Kí ló kàn wá torí Ọlọ́run? Tá a bá wá rẹ̀ tó kàn tó dẹ̀ tiẹ̀ fẹ́ show solidarity, kí ló yẹ kó ṣe?
Ó yẹ kó fò ní kó máa lọ Iran.
Ó tán.
Ẹ̀yin wá gbéra.
Ẹ wà ní ikú fún Donald Trump, ikú fún Israel. In fact, ìjọ gómìnà ìpínlẹ̀ yẹn gan yẹn kan kó àwọn ìpè, ṣé o ṣe pé ìdìmú yín ẹ fẹ́ fi ti yín kó bá wa táwọn yẹn bá gbọ́n sìn.
Tọ́jú mísà kan.
Ẹyọ.
Kàlá kan péré náà ni, kàlá ẹyọ kan péré tọ́jú ẹ wá ní wọ́n ṣe tí ò dáa. Sẹ́yìn mọ tí wọ́n fà, ṣẹ́ mọ tó ṣẹlẹ̀? Àhesọ, àhesọ, àhesọ ní gbogbo wa ń gbọ́.
Wọ́n náà pa.
Ṣáṣọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa, Aláàjì. Aláàjì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. A kàn support àwọn Iran yìí ni. Ẹ má jẹ́ kẹ́sìn kó bò wá lójú kọjá bó ṣe yẹ. Aláàjì.
Ẹnìkan ta ló support Iran? Ẹnìkan kò support Iran nígbà tí
Àwọn kan support Iran now. Àmọ́ tó ṣẹlẹ̀ sẹ́yìn mọ tí àwọn Iran náà ń ṣe lábẹ́lẹ̀ ni.
Ìtàn tí ọ̀rọ̀ àní.
Àmọ́ whatever tí wọn bá máa ṣe, àwọn lọ́ní.
Kò tí ẹ̀ kàn wá.
Kó kún wa.
A sọ pé Israel ṣe dáadáa, a sọ pé Iran ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè tiwa òun ni ọ̀dọ́ títí wa.
Kí ló kan àwa níbẹ̀?
Ṣé ìjà wọn tó ń jà, ńjọ́ wo lẹ gbọ́ rí pé ńjọ́ Boko Haram ti ń dà wá láàmú?
Tó ti ń dà wá láàmú.
Ṣáàrí kan nínú wọn kan sọ pé
Ṣáà gbọ́ pé màálù wọn lọ́hùn. Àwọn nǹkan tó ń jáde lọ́dọ̀ wa ni mò ń sọ o. Ṣáà gbọ́ pé wọ́n ní wọ́n short àlùbọ́sà.
Àbá gbọ́pọ̀ ọmọ màálù ọ̀rọ̀ mímu.
Àbí wọn ò rí tòmátò dì, wọn ò rí tòmátò jẹun. Kábọ̀sì bọ́ sí wípé wọ́n kọ̀ ju wọ́n ju missiles lásán sìn. Ok, na epo tí wọ́n Nàìjíríà, àwa dẹ̀ là ń produce epo. Ṣé ọ̀dọ̀ wọn lepo wá ń gbà wá ni?
Ẹ wọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé tá a bá rí àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn ò lépo, tó jẹ́ pé ibẹ̀ làwọn ti ń ra epo, ṣé ẹni pọ̀rọ̀ yẹn dùn gbọ́ wípé à ibi tá a ti ń ra epo, wọ́n ń jà lọ́wọ́ ń bẹ̀ o.
Tó ti ń ra epo.
Ni mo ṣe ń sọ pé tá a bá ra àwọn míì tó wà lórí ìlà, bóyá lọ́dọ̀ tiwọn àwa lè má right, táwọn bá right, wọ́n lè put one through pé à lóòótọ́ o, ìtẹ̀ sọ ò rí bẹ́ẹ̀ o, ìdí báyìí báyìí ló fi jẹ́ pé ìjà tí wọ́n ń jà lọ́hùn o tó fi lè kàn wá ọ̀tán. Torí tá a gbọ́ nípa àlepọ̀ àbí kọ́mọ̀ yà bá àlepo mọ́ ni.
Àṣẹ líle epo mọ́. Wọ́n ní Ọ̀nà ọ̀dọ̀ wọn ní kíni.
Àbọ̀ lọ́dọ̀ wọn. Àbí bẹ́ẹ̀ lè ṣé bẹ́ẹ̀ ni kànga epo wá wà ní?
Àwo sùn mí.
Ẹ̀yin ara
Adẹ̀ náà ti ní refinery àti ní kíní kan tábà sọ pé bóyá àkọ́kọ́ gbé epo lọ Iran lọ refine.
Èyí ò tiẹ̀ ṣe gbépo Nàìjíríà lọ́mọ refinery rán.
Nàìjíríà nìkan ni mo ti rí pé a lójútì, ìjọba wa ò lójútì. Wọ́n pa àwọn èèyàn. Òun ni ọ̀rọ̀ yín tí wọ́n kọ́ fi síwájú pé ẹ sọ pé ẹni bí ẹ báíbù àbíkílẹ̀ ní kò sọ́nà Pé Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe rí.
Bẹ́ẹ̀ ni, irú olórí bẹ́ẹ̀ náà láàfún yín.
Bẹ́ẹ̀ ni, because wọ́n pa olórí kan ní Iran, ṣe wá kan Nàìjíríà tó ń protest.
Mo rò pé bẹ́ẹ̀ ọ̀rọ̀.
Nísìn wọ́n ti wá fowó kún owó epo sìn torí Iran. Ẹ̀yin náà lẹ́tún wá ń sunkún. Ṣé bí Iran tẹ fẹ́ lọ gbèjà náà lọ ṣe kínní sìn?
Náà ni.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà bá a ṣe rí gangan náà ni Làwọn olórí ta ní ṣe.
Àwọn olórí. Wọ́n lájì kọ́dírì, wọ́n lè po tí wọ́n mú yà, kí ló dé? Wọ́n ní ṣe mọ̀ pé ìjà ń lọ lọ́wọ́ ní Iran àti Israel.
Very soon wọ́n á ní búrẹ́dì náà tí wọ́n.
Ó lè kọ́ búrẹ́dì o.
Wọ́n lè ní fúláwà tó ń wá láti Iran.
Ebi tí wá Àwọn ò tiẹ̀ ní dákọ̀ fúláwà tí wọ́n láti Iran, wọ́n ní ẹ̀mọ̀ pé wọ́n ń jà ní Iran.
Ṣé fúláwà wá láti Iran?
Ẹ̀yin lẹ́sẹ̀ bá bí ẹ pé Kí ló dé?
Dọ́là ti lọ òkè.
Ẹ̀mọ̀ pé wọ́n ń jà ní Israel àti
Ló fi affect búrẹ́dì.
Ọ̀rọ̀ àwa di pé ṣé ilé ayé àwọn Iran làwa wá ń gbé ni.
Ẹ̀dẹ̀ sọ pé a ti wà independent, Alhaji.
Èmi tiẹ̀ kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn ìgbúgbó yẹn náà ló sọ bẹ́ẹ̀.
Nígbà tí wà independent.
Láti wà independent yẹn ò rújú. Ṣé bí wọ́n la lépo tiwa ni? Ìbéèrè nìyẹn.
Sẹ́rí ẹ Alépo wa, definitely àwa kọ́ là ń ṣe, àwa kọ́ là ní authority tó wà lórí epo wa nìyẹn.
Ọ̀rọ̀ náà. Wọ́n dẹ̀ láwa la ní.
Ọ̀dẹ̀ la wà lánìí n tá a lè tó jẹ́ wípé a lè kú gírí ká sọ wípé n tá a fẹ́ lélẹ̀, n tá a dẹ̀ máa ṣe lélẹ̀, tó jẹ́ pé àṣẹ máa dúró de authority láti outside. Ó yẹ kí inú tiwa máa dùn báyìí ni wípé ok, wọ́n ń jà, owó dọ́là ti lọ òkè, owó tá a fẹ́ ta epo síta náà ti lọ òkè, kì í ṣe nínú ilé.
Kò yẹ kí kinní yẹn orí bẹ́ẹ̀ o.
Epo tá à ń tà síta ló yẹ kó lọ òkè, kì í ṣe àwa tá à ń ra epo nínú ilé, because more money fún wa, more money ní fún wa tá a bá ń ta epo lọ síta.
Ó jẹ́ nǹkan tó yá àyàn lẹ́nu.
Pé dọ́là ti lọ òkè, òkè, fine, no problem, but àwa tá a wà locally gan la ṣẹ̀ wá ń jìyà yẹn, nítorí mi ò rò bí ara ní rò bóyá ẹ wọ́n náà wọ́n ní àwọn nídìí epo wa.
Ah, the funniest part, bí nǹkan tẹ́ ẹ sọ, ebi tí wọ́n bá jẹ́ láwọn nídìí, ṣé mọ̀ tá a bá ń tà fún lọ́yẹ̀ Àwọn lọ́yẹ̀ kó máa rà ní owó tó wọ́n.
ló yẹ kó máa wọ́n. Tó wọ́n ní tí mò ń sọ nìyẹn, Aláàjì. Àwọn ló yẹ kó máa tà ní iye owó tó wọ́n. Ó ṣe wá jẹ́ pàwọ́ tá a lè po gangan lè po wá wọ́n fún.
Ẹ já wo nǹkan tí ẹlẹ́gbọ̀n àgbà wọ́n fi voice kan ránṣẹ́.
Sàn Aláàjì àkóṣe kòṣẹ́rì ni adẹ̀kú àṣekù ọjọ́ ìbí àná. Ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọjọ́ ìbí la máa máa ṣe, àníṣọjọ́ ìbí lágbára Ọlọ́run. Ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á fi fún yín. Ẹ ti wà lókè, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní táwọ́ ná, ẹ̀ ní wọ́wọ́ tì. Mo dẹ̀ wá fi ìyá ẹgbẹ́ wa, Lọ́lí Mama, Ginger Lọ́lí Mama, ìyá rere, Queen Lọ́lí Mama, mother of the nation, mother general, mo fi kí gbogbo àwọn ìyá wa pátápátá. Mo wá fi Aláàjì, mo fi kí gbogbo àwọn ọkùnrin lápapọ̀. Tó ìyá ẹgbẹ́ wa, ẹ ṣé gan-an, ẹ kú gbogbo wa, ẹ kú ọjọ́ gbogbo wa o. Ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á fi fún yín o.
Àmín.
Kí n tó dá sí ètò, torí màá ṣe voice note ní ẹnu iṣẹ́ mo wà. Aláàjì, ṣe rí tó yẹ pé Ọlọ́run ṣe mí lólówó ni, àbí mo wà nípò kan, irú ilẹ̀ tẹ́ ẹ sọ látẹ̀ tí ń polongo ẹ̀ láti bí ọjọ́ mélòó kan yìí, bí ìbá tiẹ̀ lè gbé 100% owó yẹn lẹ̀, màá sì gbé bí àbí 60% lẹ̀. Mo wá ń rọ gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, pé kí wọ́n jọ. Ọlọ́run á bo gbogbo aláṣìírí o. Ọlọ́run tó ti ń gbé wa sókè, àní jábọ́ láṣẹ Ọlọ́run.
Àmín, àmín.
Mo wá rọ everybody pé kọ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa gbárùkù ti Aláàjì láti lè acquire ilẹ̀ yẹn. Mo wá ń gbàládùra náà fún ìyá ẹgbẹ́ wa pé gbogbo ìdojúkọ tó bá máa là kọjá sí, Ọlọ́run bá mi sọ di ìrọ̀rùn fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ oore, ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère ìdùnnú, Ọlọ́run bá mi gbé pàdé wọn lọ́nà tó rọrùn. Oore hà, oore kàǹkà, oore mánigbàgbé, Ọlọ́run bá mi ṣe fún wọn. Ọlọ́run á dùn wọ́n nínú, káwọn náà lè bá mi dùn Aláàjì nínú. Ọlọ́run á pèsè fún wọn, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ kán lè bá mi ràn Aláàjì lọ́wọ́. Gbogbo àwọn ìyá wa náà, everybody, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbárùkù ti Aláàjì kí wọ́n lè acquire ilẹ̀ yẹn.
Èmi náà tí mò ń sọ̀rọ̀, Ọlọ́run ò ní gbàgbé èmi náà,
Ọgbẹ́ ọkẹlẹ́gbẹ́ àgbàlára
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ṣe sọ́dà fèmí náà.
ọkẹlẹ́gbẹ́ àgbà.
Bẹ́ẹ̀ni.
Tó Alhaji, lórí tẹ́ gbé wá, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n ń jà láyé, kò yẹ kó kan ará ọ̀run.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ń jà lọ́run, bẹ́ẹ̀ dẹ̀ ni kò yẹ kó kan ará ayé. Tó yẹ pé orílẹ̀-èdè wa àtàwọn tó ń ṣe adarí lórí wa, tó yẹ kó bá ní plan gidi, tó ní ètò bí wọ́n ṣe ń ṣe òṣèlú, bó ṣe ń darí ìlú ni.
Wọ́n náà ń jà lọ́rùn kọ́ ẹ̀.
Irú bí Iran àti Israel ṣe ń jà yìí kò yẹ kó affect wa pé epo máa wọ́n lù wá. At least àwa la ní crude oil, à ń wa epo fúnra wa, a dẹ̀ ń fọ epo fúnra wa. Tó yẹ ká bá ní reserve, tá a bá ní nǹkan tó ń jẹ́ reserve ni, kò yẹ kọ́mọ ní aláṣọ máa wà kísà, kò yẹ kọ́mọ ẹlẹ́ran máa wá jẹgun. Àmọ́ ńgbà tá à ní reserve, à ní ètò òṣèlú tó dán tó yanrantí, ntí a fi ń fojú winá ènìyàn ló fi dàbẹ́ ní pé tí nǹkan kékeré bá ṣẹlẹ̀, àwa ọmọ ìlú à ní àǹfààní kankan tá a fẹ́ jẹ. Gẹ́gẹ́ bí ọmọ jagun ṣe sọ lánàá pé Amẹ́ríkà bóyá tóbi tó, bí Germany ṣe tóbi tó, bí China ṣe tóbi tó, wọ́n ní reserve tó máa sustain wọn by 20-30 years to this time. Anything bá tiẹ̀ go wrong, wọ́n á fall back síbẹ̀. Bó Nàìjíríà ṣáà ní a ní
Níbi ọ̀rọ̀ ni tí n bá fi lè ní reserve bẹ́ẹ̀,
Bẹ́ẹ̀ni, 20-30 years.
nítorí pé a ní olùdarí gidi, wọ́n kàn ń wá, wọ́n ń kówó jẹ, wọ́n ń lọ.
reserve ọdún kan ti tó pé àkókò tó di pé yóò ṣe kíní.
Ntí à ń fèsì nílùú yìí nìyẹn. Ẹ̀yin náà wò, Gumi jáde, ó sọ pé Nigeria government wọ́n mọ gbogbo àwọn terrorist yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, ni wọ́n mọ̀ wọ́n by name. So kí la wá ń sọ? Ó ní army àti ọlọ́pàá máa ń tẹ̀lé òun lọ ibi tán wà. That means pé a ní army mọ́ Nàìjíríà, a ní ọlọ́pàá mọ́ Nàìjíríà, gbogbo wọ́n ti di terrorist because wọ́n jọ ń bargain pẹ̀lú àwọn terrorist ni. Ẹ tún wò gbogbo àwọn army tí àwọn terrorist yìí ti pa, aṣọ wọn wọ́n tún wá ń kó fún àwọn ọmọ 6-7 years old láti máa tún máa fi ṣe parade nínú igbó. Ẹ wo rúùlù àti bára wa, ṣáwọn tó fẹ́ ní reserve lélẹ̀. So n tó ń ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn, àìlétò ìṣèjọba gidi. Gbogbo wọn kàn ń wá, wọ́n wá ń kówó jẹ, wọ́n ń lọ. Tí another 4 years bá tún dé, ẹlòmíà tún wá, á tún kówó jẹ, á tún lọ. N tó ń fà á nìyẹn, Aláàjì. So mo sọ eléyìí náà, mo dúró náà. Ẹ ṣé gan, ẹ máa bí tó bọ̀.
DJ Babji,
Bàbá.
ọ̀rọ̀ ni ẹlẹ́gbàgbà sọ yẹn.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o.
Ẹ jẹ́ ká lọ opportunity yẹn, ká kúkú fi yẹn ṣí ojú òpó sílẹ̀ kí ẹ̀yin ara lé. Ẹ jẹ́ àjọ fojú wò, pàápàá ẹ̀yin tó jẹ́ pé Nàìjíríà lẹ́yìn náà wà.
Ọ̀rọ̀ yìí, Alájì, mi ní parọ́.
Tá a bá dẹ̀ rí ẹni tí ó jẹ́ pé lápá ọ̀dọ̀ ti tiẹ̀, tó bá jẹ́ pé ẹ̀yin rí bí nǹkan tó normal, ẹ lè jẹ́ ká mọ̀ o.
Alájì, kí ló nọ́ọ̀mà nù ilé? Alájì, ọjọ́ wo ni, ọjọ́ wo ni?
Ẹ lè
Ok, kí ni Iran, kí ni Iran, kí la benefit lọ́wọ́ Iran?
ìròpó mi ìròpó wà.
Ká ṣe sọ pé àárín benefit kéékèèké láti Amẹ́ríkà. Kí la benefit lára Iran? Kí la benefit lára Israel?
Hello.
Ok, bí wọ́n lọ sí Jerusalem.
Owó náà là ń san. Ó dàbí ọ̀rọ̀ Saudi náà ni èèyàn olólùfẹ́.
Wọn ò fún wa lọ.
Hello.
Hello sir, mo dáná sir, kú ètò sir.
Yà ọ̀yá àwa nìyẹn. Ọ̀rọ̀ rẹ wo, ẹ bá wa dá sí i.
Yes sir. Ah, ọ̀rọ̀ yẹn tóbi yes sir. So àwọn nǹkan tí mo gbọ́ ní orí ètò kó tó di pé ẹ pọ̀. So wọ́n sọ̀rọ̀ nípa ìlú wa náà wípé nǹkan tí ó kàn wá láǹṣe kí ni là ń dá sí. Wípé ìgbà tí bandits tí wọ́n jí àwọn èèyàn gbé tán pa àwọn èèyàn Nàìjíríà. Wípé ṣé àwọn Iraq, wípé Iran, wípé ṣé wọ́n bá dá sí àbáwọn US ṣé wọ́n bá dá sí. Ìgbà tí wọ́n bá àwọn bá wọn dá sí tí àwọn north tó fi lọ́n bá wọn tọ́nà contest tọ́nà ṣe kínní wípé àwọn north wọ́n lọ́n mo fẹ́ sọ gan àti wọ́n contest tàbí kínní wípé kí ló kàn wọ́n bẹ́ẹ̀, pé kò ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀, wípé wọ́n wá wàhálà fún orílẹ̀-èdè Nàìjíríà ni, wípé kò tó fà á tí owó epo náà fi wọ́n, wípé kò ẹ̀kọ́ yẹ kó owó epo wọ́n, wípé Nàìjíríà la ti ń produce epo, la ti ń ṣe ìfáyà fúnra wa, wípé wọ́n ti sọ epo yẹn di 1,000 gan. Nígbà àwọn ní àwọn táwa nú ààrẹ báyìí wọ́n fún wa náà kí fáwọn kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè wa ni.
Ẹ ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ láti ẹ̀ ń béèrè àwọn gbogbo àwọn kan tá ló ń ṣẹlẹ̀?
Ah, Ọlọ́run náà ni ó lè mo fi bẹ́ẹ̀ mọ̀ pa àwọn nǹkan bẹ́ẹ̀ ṣàgbọ́ orí nǹkan tí mo gbọ́.
Ẹ mọ̀ Ok, ó dà, ó ti dà, ó ti dà. Kẹ́ mọ́ tó tẹ́tí dé abala kejì. N tó ṣẹlẹ̀ lábala àkọ́kọ́ yìí yóò tẹ́ ní abala kejì ètò. Abala àkọ́kọ́ lè tó nísìn, a sì máa mú ètò ẹlẹ́ẹ̀kejì wá, so ó tún ní nǹkan tá a tó fẹ́ lò ń bẹ̀ yẹn. Ok, àti gbọ́ yín, àti gbọ́ yín.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Àwa nìyẹn, ẹ bá wa dá sí i.
Ṣẹ́rí ọ̀rọ̀ àwọn Iran, wọ́n ní problem ní èkó, wọ́n ní problem, kò yẹ kó kan àwa tá a wà Nàìjíríà rárá. Àwa tá a wà ní Nàìjíríà, kò sí èyí tó kan àwa pẹ̀lú Iran, kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú Iran. Ó yẹ kí wọ́n mọ̀, ó yẹ kí ìjọba wa kọ́ mọ nǹkan tí wọ́n lè ṣe tí ò ní fi affect wa, torí pé àwọn èèyàn à ń ta epo síta ni, kì í ṣàwa tó jẹ́ wípé àwa tá a fẹ́ lò nínú ìlú wa. Yes sir.
Ẹ kúrò lẹ́ o.
A kú ètò náà ṣá o.
Àwa nìyẹn, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn.
Níbàámu sí ọ̀rọ̀ Nàìjíríà, kọ́lọ́ ń ṣàánú wa ní Nàìjíríà o. Àwọn ìjọba wa, kọ́lọ́ ń jọ, kọ́lọ́ bá wa fi èròǹgbà wa, kọ́lọ́ bá wa fi sí wọn lọ́kàn, kọ́ lè máa ṣe bá ṣe fẹ́, bá ṣe ń fẹ́, kọ́ lè máa ṣe fún wa. Torí pé téèyàn bá wo ọ̀rọ̀ Nàìjíríà, èèyàn rí i pé àwọn ìjọba wa, ara tiwọn nìkan náà mọ̀, wọn ò fi ẹ̀tọ́ àwọn ọmọ ìlú, wọn ò fi sí ọkàn wọn. So nǹkan ló fà á tó fi jẹ́ wípé ìjà tí Iran àti Amẹ́ríkà ń jà kò kan Nàìjíríà. Even tá a bá wo gbogbo àwọn country tó yẹ pé wọ́n mú létí Iran, tí wọ́n ń pè ní Gulf countries, a rí i pé Iran ń sọ bọ́ǹbù síbẹ̀, pẹ̀lú ẹ̀ náà kẹ̀ kò affect wọn nínú epo, kò affect wọn nínú price ọ̀tọ̀ ń tà nǹkan, kò sì jẹ́, kò sì fi ilé ayé ni wọ́n lára.
Láwọn ibi tí Iran ti ń ju bọ́ǹbù sí.
Bẹ́ẹ̀ ni, bí àwọn Saudi, bí àwọn UAE, àwọn other Arab tó wà ní agbègbè wọn bẹ̀.
àwọn Kuwait
Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi US tán fún US ní base láti dúró sí lọ́dọ̀ wọn. So iná ń lọ déédéé ń bẹ̀, iná òkú ní ìsìn. Tá a bá wo àwa tàwa ń bàdàn nígbà yìí ìsìn yìí, tá a ti ń ná gbẹ̀yìn sí nígbà yìí ìsìn, pẹ̀lú ìjẹ́ pé kò sí ogun tí ó ṣe kọ́ tó ń kojú ogun lọ́dọ̀ wọn lọ́hùn, àwọn níná epo ò dín, epo ò lékún jàre. So gbogbo yẹn ó jẹ́ kó máa wọ̀n pé àwọn ìjọba wọn fi wọ́n sọ́kàn lọ́dọ̀ wọn lọ́hùn. So wọn fi pẹ̀lú ìjẹ́ pé gbogbo nǹkan tó ń kojú lọ́hùn, ayé ò ní àwọn ọmọ ìlú wọn lára. So kọ́ lọ́n bá fi èròǹgbà sáwọn ìjọba ní ọkàn nìkan lè bá ṣe nǹkan tá a fẹ́, kán sì lè mọ̀ pé ojú lalákan àwọn ọmọ Nàìjíríà, gbogbo wa kàn ń rọ́jú ni. Kò sẹ́ni tí ohun ayé fẹ́ rọ̀ tó fẹ́ dẹkùn fún sí yìí níbi owó ní gbogbo ẹ̀ kàn Ọlọ́run ẹ̀, gbogbo ẹ̀ kàn máa nira fún gbogbo wa bọ̀kọ́ ló ń ṣàṣàánú. So táwọn ìjọba bá fi ẹ̀tọ́ wa sọ́kàn, á lè jẹ́ kí wọ́n ríbi ṣe plannings tó yẹ kí wọ́n ṣe nípa pé kí ni àwọn nǹkan tó yẹ pé tí nǹkan kan bá tẹ̀fẹ́ jẹ́ emergency event tó fẹ́ ṣẹlẹ̀, á sì lè jẹ́ kí economy ṣì wà stable, kó má mì. Irú epo yẹn ń sìn, àwa là ń produce crude oil. Ọlọ́run tuntun wá bá a ṣe, àti ní Dangote Refinery, a tún ní àwọn refinery mi nílẹ̀ Haúsá náà tó yẹ pé a tún lè máa lò. Àmọ́ tó yẹ pé ìjọba wa bá fi wọ́n bá fi gbẹ̀ sọ́kàn, nǹkan tó yẹ pé wọ́n lè máa refine, tó yẹ pé wọ́n máa tún máa tọ́jú, tó máa wà ní reserve fún àwọn ìgbà tó bá yẹ pé ó bá jẹ́ ìgbà emergency, tó fi jẹ́ pé tó bá dípò ogun bá ti fẹ́ padà ṣẹlẹ̀ àbí nǹkan fẹ́ padà ṣẹlẹ̀, price máa wà stable, kò ní sí tó bí wá pé láàrin ọjọ́ 2, ọjọ́ 3, wọ́n sáré fowó lé owó epo. So kọ́nà tí bàbá fi ẹ̀mí wa sí wọn lọ́kàn ní kọ́ lè máa ṣe nǹkan tá a fẹ́, kán sì lè bá wa túnbọ̀ ṣe bó yẹ kán ṣe. Nǹkan tẹ́mi kan torí lọ́rọ̀ wọn ni pé wọ́n jẹ́ nǹkan tó yẹ pé tara wọn nìkan náà mọ̀, tara wọn nìkan náà mọ̀. Gẹ́gẹ́ bí ẹni tó pè wọ́n sọ, Wọ́n ní nǹkan tó ní tó bọ́kàn ṣe ni pé tẹ́lẹ̀ bá débẹ̀, á kó tiẹ̀, tẹ́lẹ̀ bá débẹ̀, á kó tiẹ̀, tẹ́lẹ̀ bá débẹ̀, á kó tiẹ̀. So oníkálukú tí a wò pé kí ni àwọn àrọmọdọ́mọ òun fẹ́ máa dé bá níbẹ̀ tóun bá lọ tán. So oníkálukú àwọn wo títí nsìn ni wọn ò wo tọjọ́ wájú àti bí nǹkan ṣe máa rí lọ́jọ́ iwájú, wọn kò sí planning bẹ́ẹ̀. So kọ́lọ́n túbọ̀ ṣàánú wa nìyẹn lá ní ká fi àsìkò rọlẹ̀ sà.
Ẹ dídá tí ẹ dá sétò lábala àkọ́kọ́ yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú abala kejì o, so kẹ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́.
Yes, sir. Èmi mo lè má ráyè.
So ó tún Ẹ lè má ráyè.
Láti tún dá sí lágbára Ọlọ́run.
Ẹ lè má ráyè.
Bẹ́ẹ̀ ni, mo máa ń teach, so time by my bẹ́ẹ̀ ni.
Kẹ ẹ try kẹ wáyé, ó máa jẹ́ bí ẹ try kẹ wáyé, ó máa jẹ́ bí
Dédé bíi one hour's time.
Ẹ̀ka níbi one hour's time ṣá, àbí 1.5 hour.
Máa gbìyànjú lágbára tí bá ráyè máa wọlé.
Kẹ wáyé Tọ́rẹ́ máa gba ìmọ̀ àwẹ̀ yẹn ní abala kejì ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn.
Orúkọ wọn.
Ẹ orúkọ wọn á pè á bí wọ́n pé ṣé wọ́n dá sábẹ́ abala àkọ́kọ́, ó ní nǹkan tá a máa tá a fẹ́ fà yọ bẹ́ẹ̀.
Yes, sir.
Ok.
Ẹ ṣé gan sir.
Ẹ ń pè lábala àkọ́kọ́ yẹn àti ìlọ síbi ẹ̀bùn àwẹ̀ ni la fi sọ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Hello.
Hello sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀rọ sir, ẹ káàárọ̀ sir. Ẹ mo máa ń follow program yìí gan. Program tèmi dẹ̀ wà interesting concerning nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iran. Tó yẹ pé ẹsẹ̀kẹsẹ̀ àti Sangota, Sangota, Ogun State.
Ibo lẹ ti pè wá sà? Sango Ọ̀tà.
Bẹ́ẹ̀ni, Rọ́dẹ̀mádé Olúṣọlá ni èmi.
Ok.
Cousin àti Suzanne ní US.
Ok, ìkan lára wa làwọn.
Ní California.
Ìkan lára wa ni wọ́n.
Bẹ́ẹ̀ni. So ẹlẹ́gbọ́n àgbà sọ ní ẹ̀ẹ̀kan yẹn, wọ́n ní ogun tó ń jà nílé ayé, báwo ló ṣe kan èrò ọ̀run? Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Everything boil down to problem tí Nàìjíríà ní. Kò sí organization, kò sí planning, kò sí anything. Tí wọ́n bá tiẹ̀ ń jà ní Iran, tí everything bá dàrú lọ́hùn, ṣó yẹ ká wà pàápàá, ṣó yẹ ká túbọ̀ bọ̀ jáwùrà? Àwọn èèyàn wa ní Northern State, wọ́n ń gbé placard káàkiri, àwọn kan ń sunkún lórí TV pé Iran kú. Kí lórúkọ ẹ̀, president wọn?
Ẹ ní Iran.
Khomeini. Khomeini ní Iran, Khomeini tó pa 42,000 citizens torí pọ́n protest. Àwọn fúbọ́ọ̀lù àwọn tán lọ play ní Australia, Amẹ́ríkà ló ṣẹ̀ṣẹ̀ ń bẹ Australia government kó fún wọn ní asylum, torí pọ́n mọ̀ pé tán bá dé country yẹn padà, wọ́n máa pa wọ́n ni.
Wọ́n
Àwa ń ṣe pọ́ńbí, à ń ta epo síta. Tí gọ́ọ̀mẹ̀ntì wọn bá wà functional, ó yẹ kí planning ti wà pé kíní tó ṣẹlẹ̀ yìí máa affect o. Ó yẹ kán ti produce local kí lórúkọ ẹ̀, crude tó máa lò internally. Ó ṣàníye thousands of litres sí Nigeria ń consume in a day. Tó bá sọ pé kí Dangote produce nǹkan tí Nàìjíríà máa consume fún gbogbo period yẹn, tó yẹ pé ọkàn Nàìjíríà máa fi balẹ̀, citizen máa fi balẹ̀, ṣé kò lè forúsẹ ni? Ṣèbí country lóun náà wà ló ti ń rówó. Ṣé rí problem Nàìjíríà? Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní kán wò òun láti sàlẹ̀, ó ní kán má wò òun látòkè. Problem tí Nàìjíríà ní ni a lot of people tó wà ní position of authority, they don't have any clue about governance, they don't have any clue about management. Oníkàkùn kan bọ́ síbẹ̀ ń kówó sápò, ṣe nǹkan tó wù ní. Ẹ lọ sí Amẹ́ríkà, ẹ ní báyìí ní taxing system wọn lamẹ́ríkà, ẹ gbé wọ Nàìjíríà, ẹ mọ gbogbo nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì àwọn advanced country yẹn tó ń ṣe fún àwọn citizen wọn. Àwọn ẹ̀mí ní Amẹ́ríkà yẹn, wọn ò níṣẹ́ kankan, wọ́n dẹ̀ ń gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì lóṣooṣù tó fi ń live.
Torí ẹ bá fẹ́ tẹ̀lé tax Amẹ́ríkà, ó gbọ́dọ̀ lè máa fún ọmọ ìlú ní àǹfààní tí Amẹ́ríkà ń fọmọ ìlú wọn.
Ó gbọ́dọ̀ lè máa fún ọmọ ìlú ní àǹfààní. Gbogbo yẹn, kò sí nǹkan tó kàn yín pẹ̀lẹ́ anybody.
Àti gbowó bá Amẹ́ríkà ṣe ń gbowó làwọn rí, but àti náwó fún aráàlú bá Amẹ́ríkà ṣe ń ná.
Ó ní wọn lára. Ó ní wọn lára.
Kò sí ètò kan pẹ̀lú yẹn. So oníkàlùkù kan débẹ̀ ṣe nǹkan tóun tó bá ti lo term ẹ̀ tán, á lo eight term, á kó tó fẹ́ kó jẹ, òun àti family àtọmọ tán tí bí wọ́n ti wà settle. Ẹlòmíà tún bọ́ síbẹ̀ náà, á tún ṣe títì ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ nílùú ìsà.
Àmín, àmín. So abala kejì ètò máa wáyé ní bíi 1.5 hours sí.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
So ibẹ̀ yẹn láti máa pín ẹ̀bùn ti àwẹ̀ tí à ń bá bọ̀.
Kò sí wàhálà sà, kò sí wàhálà sà.
Ẹ ṣeun.
Ok sà.
Ẹ rí i pé ọ̀rọ̀ tiwọn náà ó fi apá kan ó fi jọ àwọn tó ti dá sétò sìn àti nóòtì wọn.
Bẹ́ẹ̀ ni Aláàjì. Bẹ́ẹ̀ ni.
Òun ni mo fi sọ pé kò wá nídìí ìgbà tá a fẹ́ pín ẹ̀bùn kó wá jẹ́ pé lọ́jọ́ kú irin oríṣiríṣi ọ̀bẹ láwa máa rí. À ń nóòtà àwọn tó jẹ́ pé abala àkọ́kọ́ àjọ ń bàbọ̀ sìn la fi sọ pé ọ̀rọ̀ wa.
Hello?
Ẹ ló ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Àwa nìyẹn, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ ọ̀rọ̀ tí mo bá nípa ọ̀rọ̀ bí ìjà Iran bó ṣe affect epo wa nílẹ̀ Nàìjíríà. Ṣé rí ọ̀rọ̀ yìí, ó já mọ́ra wọn mọ́ ti ètò tẹ́ ṣe lánàá ni. Ṣé rí àwọn ìjọba wa, they don't have plans. Wọn ò ní plan kankan fún àwọn Nigerians. Plan tán ní fún àwọn àti àwọn ẹbí wọn nìkan ni, because mi ò mọ, ó kọ̀ dàbí wọ́n ní Yorùbá máa ní a kì í ní ẹni ní mọ̀sán ká mú kíkan. Tí Nàìjíríà ni mo ti mọ̀ wípé a ní ọsàn, ṣùgbọ́n kíkan ibẹ̀ òun là ń mu. Kọ́lọ́run tá
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Kọ́lọ́run kó ṣàánú wa ni, torí even gan eléyìí tí Dangote náà ṣe lọ́rọ̀ epo yìí, òun eléyìí tóun náà ṣe náà pọ̀ tèmi ò rí reason tí Dangote gan máa ra epo ní náírà tó máa tà á, tóun náà máa tún tà á wọ́n ní epo tó yẹ pé ọ̀dọ̀ wa ń bìbà la ti ń ṣe. So kọ́lọ́run ṣàánú àwa Nigerians ni o. Kọ́lọ́run fi àánú wa sáwọn ìjọba wa lọ́kàn, wọ́n lè rí tiwa rò.
Ok, a pàdé lábala yẹn lẹ́ẹ̀kejì, á dàbí bí wọ́n náà ní àfàwà sí.
Yes, sir. All right, sir.
Àdúrà tí.
Ẹ DJ Babji.
Bàbá.
Mo gbádùn yẹn, fẹ́ sọ̀rọ̀.
Àdúrà tí wọ́n ṣe ń sìn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí pé ọ ní Ọlọ́run á ṣe á ṣàánú wa, á jẹ́ káwọn àwọn politician wa kó ṣàánú wa. Àwa ní ká ṣàánú ara wa tásìkò òdìbò bá tó.
Hello, àìsàn.
Naam, akọ́ àlẹ́ sà.
Àwa nìyẹn, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí.
Yes, sir. Naam, lórí ọ̀rọ̀ ìgbà mi tàn sọ́nà nìyí. Mà ẹni tó èrò yẹn tèmi lọ́gbàmọ́lẹ̀ tèmi náà fi sí bí tí ẹlẹ́gbàgbà sọ pé wọ́n ṣe ń jà ní ayé òun tó wá kára ayé kò kàn wá lóòótọ́ torí Nàìjíríà àti Iran.
Ẹ gbọ́ tán sọ? Ọ̀rọ̀ yín àmà gbọ́ tẹ̀ ń sọ.
Clear dáadáa.
Ẹ farabalẹ̀ sọ̀rọ̀ kẹ́dẹ̀ sọ kó yé wa ká gbọ́ dáadáa tó rà gbọ́ tẹ̀ ń sọ.
Mo ní gẹ́gẹ́ bí tí lórí ọ̀rọ̀ tẹ́ gbé wá sórí léwọ̀ ní ìrọ̀lẹ́ yìí, kọ́nà ṣàánú wa lórí ọ̀rọ̀ Iran àti Israel kan jà ló ṣe affect epo wa ní Nàìjíríà. Kọ́nà ṣàánú wa, àwọn ìjọba wa, kọ́nà bá fẹ́ wa sí wọn lọ́kàn. Wọn ò nífẹ̀ẹ́ ilé àwọn ìfẹ́ tí ara wọn iná ní àtàwọn family wọn. Tó bá ti wà lórí ipò báyìí, wọ́n máa ṣe bíi pé àwọn nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà ní wòdà nífẹ̀ẹ́ wa, ara wọn nìkan náà máa ń rán. Torí bó ṣe ń gbà nígbà yẹn, mi mọ́ ti affect epo ní Nàìjíríà, mi ti ẹ̀ mọ́ bí tó gbà affect rárá. Àwọn tó wà níbẹ̀ yẹn gan, àwọn míì gan, àwọn countries míì gan bẹ̀ gan, àwọn kò affect wọn, kò affect ọrọ̀ ajé wọn, tó ṣe afẹ́ affect tiwa? Torí kódà gan, epo yẹn gan ti jẹ́ kí àwọn nǹkan míì gan wọ́n ní Nàìjíríà yìí, ó ti ń affect ọrọ̀ ajé.
Ó ti affect nǹkan míì.
Kọ́nà bá túbọ̀ fẹ̀wá sí wọn lọ́kàn, kọ́nà bá yan olórí tó máa nífẹ̀ẹ́ wa gẹ́gẹ́ bí ara àwọn ọmọ wọn, torí wọn ara tí wọn nìkan náà máa ń lé, ara tí wọn nìkan ni. Ọlọ́run ṣàánú wa. Ẹ̀dẹ̀ kọ́ ọjọ́ ìbí àná, Ọlọ́run ẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ láyé ń ṣe àlàyé.
Àmín, ẹ ṣeun, á pàdé lábala kejì.
Ok, kò sí problem.
Hello.
Kú ọ̀lẹ́ sà.
Ẹ kúrò lẹ, ẹ sọ̀rọ̀ sókè díẹ̀ ká lè máa gbọ́ yín.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Nǹkan tí à ń bá bọ̀ lórí ètò ni pé kọ́lọ́n kó ṣàánú wa ni. Àwọn ìjọba wa ní ó ti wá di pé gbogbo ọ̀nà náà ń wá láti máa wá bí owó ṣe máa wọlé, tó jẹ́ pé nǹkan tí ó kọ̀ wá gan-an máa sọ pé ẹ ó ṣẹlẹ̀ sí wa. Kí ni ó kàn wá pẹ̀lú ìjà Iran tí ó fi di pé epo wọn àbí nǹkan kan àbí nǹkan kan? Kọ́nà kó ṣàánú. Abẹ́ náà ni wọ́n sọ nígbà kan pé ẹ owó ejò ṣe kíní kan, àwọn nǹkan tó yẹ pé kíyàn gbọ́ sétí gan kò jọ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò jọ mọ́ nǹkan tí ó kàn wá náà máa gbé kọ́ dí wa pé ẹ ìdí báyìí, ìdí báyìí, ìdí báyìí ni. Kọ́nà kó ṣàánú àkọ́tẹ́ ìbí ní kémi sọ sí ni.
Ok, á pàdé lábala kejì.
Yes, sir.
Ok.
Torí ẹja máa lọ ilé kálíbà pàdé abala kejì yẹn, ibi ni agbogbo wa pátákẹ́ tó já pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ pé abala kan náà láti máa ń ṣí ojú òpó lẹ̀ fún ti ẹ̀bùn àwẹ̀, but àwọn tó pè ń sìn, point tó wà lọ́dọ̀ tiwọn, ó dẹ̀ ní àǹfààní tó máa ṣe fún wọn tá a bá dé abala ẹlẹ́ẹ̀kejì. Tó ẹja lọ lé DJ Babji.
Ẹ ṣe adúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ gbé pátápátá.
A ní pẹ́ padà o.
Láìpẹ́ láì jìnnà, ẹ tún máa tó rí wa, ẹ tó gbọ́ wa.
Wákàtí kan péré náà la fẹ́ fi sinmi.
Bẹ́ẹ̀ ni, ẹ ká ẹ kú ìtẹ́tílẹ̀kọ̀, ó dàbọ̀ for now.
For now ni ìbò yín yẹn tiẹ̀ jẹ́ nǹkan tí pé ìbò yẹn làwọn èèyàn ló ń gbòòrò sí.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.